Ṣé ká máa wá wò ó, gbogbo ẹrú tí àwọn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tán kó tà, àwọn èèyàn tán kó tà ń gbà náà, ṣé ó ṣe sọ ká wá máa rántí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ní olden days yẹn, kẹ́ wá máa fi yangàn? Àbá ẹ̀kọ́ wa talẹ̀ rú ni ìran bàbá wa mà ló kà kí Sunday ọmọ Adéyẹmọ, because I didn't know the reason that you apologize to the king. Ó lè kíra ẹ̀ náà. Oríkì ti wà nílẹ̀ Yorùbá. Ṣebí àwọn kan náà ń pera wọn lẹ́rù wọ̀nyí wọ̀nyí, ṣebí èèyàn kan ló tún wá yí padà tó ní wèrè ló máa ń wọ́ ṣe wọ̀nyí wọ̀nyí. Sunday Igboho tó sọ pé kóun kẹ́ ẹ̀ support òun, kóun bá wa ká lè gbá àwọn wèrè kúrò lẹ́wà. Ẹni kan máa tàn kámẹ́rà o. Ṣé gbogbo ayé mọ̀ bọ́yọ́ wà lẹ́yìn ẹ̀dẹ̀ pé ara yín lórí ọba? That means you have a mission.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ yìí ẹ o, ìran tí mo rí lórí tó wà nílẹ̀ yìí, tá a bá tètè gbámú, ká tètè gbà, ká kíara, ká kíyèsára, omi àtẹniwọ̀gbìn Yorùbá lẹ́nu. Hallelujah. Ààyè tó yẹ kí àwọn ọba ó wà lákòókò yìí, ká sowọ́pọ̀, ká wọlé ti ààrẹ Tinubu lọ fún ìsowọ́pọ̀. A ṣe bẹ́ẹ̀. Òkè kí lẹ wá ní kí lẹ wá sowọ́pọ̀ pé ọmọ wa ni ó yẹ ká fi lẹ̀kẹ̀ sí di ẹlòmíì tẹ́ fi gbárùkù tí tó fi di ààrẹ. Ṣùgbọ́n lónìí, ládé ládé ládé, kinní kan ò ládé, adé kinní kan náà gbà fún kinní kan. Òun ni ìjà tẹ́ ń jà. Yèyé lè ń bá kiri. I'm sorry to say that. Ẹ dákun, ṣé ẹlẹ́gbàá ẹ̀ bẹ́ ẹ̀ láàbúrò òun lé yín ni? Òkè lórí ilẹ̀ Yorùbá nísìnyí, a gbọ́dọ̀ kíra wa mọ́. Ẹlòmíì á lè mi gbá kíra mi sìn, èmi ọmọ gbádé wọn rí ọmọ kọ́ba mi ò tó gbé sórí. Ibi ilé wa náà, ilé ìyá ìyá mi náà ti ń sáde, ilé bàbá ìyá mi náà ti ń ṣe adé. Adé tí òṣèmọ̀wé ọ̀fọ̀ òdò ń dé yẹn láyé ìgbà kan, ẹ̀yìn pẹ̀tì mẹ́rin náà ti ń ṣe ní òréré tuntun mẹ́rin. Àwọn náà ṣe ń kí ara wọn bíi pé èmi lọmọ gbádé wọn ní kọ́ba mi máa gbé sórí. Ká wá sọ pé àwa la wá la ìbá èèyàn ló ń ṣe adé. Nígbà yẹn kì í ṣe adé ọ́díò tẹ́ ń rà káàkiri orí social media sí. But that one is not the way I'm going to. I just use one as an example to everybody. Mo kà kí Sunday ọmọ Adéyẹmọ because I didn't know the reason that you apologize to the king. Ó lè kíra ẹ̀ náà. Oríkì ti wà nílẹ̀ Yorùbá. Ṣebí àwọn kan náà ń pera wọn lẹ́rù wọ̀nyí wọ̀nyí, ṣebí èèyàn kan ló tún wá yí padà tó ní wèrè ló máa ń wọ́ ṣe wọ̀nyí wọ̀nyí. Àbí èèyàn lè kíra ẹ̀ gẹ́gẹ́ bí oríkì? It's not by embarrassment. I didn't know why people are doing something. Àṣà Yorùbá ni pé ká kíra wa nǹkan kan ládẹ. Ṣebí àwọn kan náà máa ń pe wọn ní ara wọn ní Olúfọ́n. Àwọn kan náà sọ pé àwọn abẹ́ orí bàbá ẹlòmíì, ìgbà orí ènìyàn náà wọ́n fi ń mú mi nílé bàbá wọn. Àwọn èèyàn ò ṣe sọ pé kí ló dé nígbà tá a bá sọ pé wọ́n forí èèyàn kọ́lọ́pàá wà lọ́mọ torí pé ó sọ pé ó forí èèyàn mú mi nílé bàbá ẹ̀. Àwọn kan náà sọ wípé àwọn ni ọmọ ajógbẹrú mọ̀jógbẹ̀kọ. Ẹrú ṣé ẹrú lé bàbá wa ńlá ní àbí kíni? Ṣé àwọn ọmọ ajógbẹrú mọ̀jógbẹ̀kọ, ṣé ènìyàn kọ́ lẹ́rú wọn fi ń kẹ́rú ni? Àbí ṣé ká máa wá wò ó, gbogbo ẹrú tí àwọn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tán kó tà, àwọn èèyàn tán kó tà ń gbà náà, ṣé ó ṣe é sọ ká wá máa rántí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ní olden days yẹn, kẹ́ wá máa fi yangàn? Àbá ẹ̀kọ́ wa talẹ̀ rú ni ìran bàbá wa mà ló kó ẹrú. Ẹ wò, ẹja kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ là rádaràda lè ṣe. Ibi tó yẹ gangan ni mo fẹ́ bá yín láàárọ̀. Ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ibi tó yẹ kẹ́ ẹ jọ sowọ́pọ̀, ìwọ Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kẹ́ ẹ sowọ́pọ̀, kẹ́ ẹ lọ bá Tinubu. Má gbà ó, ẹ yá tètè.
Ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí. Ẹ̀rí yẹn sọ ilẹ̀ Kwara State, Kwara State ló ti ń dá oró yẹn. Wọ́n gbogbo ìgbèríko Fúlàní ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀dẹ̀ lajú. Yorùbá dẹ̀ ṣe figilifili, a lè jẹ́ ká gbalẹ̀ bàbá wa. Ibi tí àwọn Yorùbá wà ń bẹ̀, ibi táwọn Yorùbá wà nílẹ̀ Kwara State, èyí tó kù ibi tán tán sọ pé ok, káwa máa lọ sí side Kwara, Òmù-Àrán Kwara tó jẹ́ ti Yorùbá, àwọn lọ sí òkè onígbín side. Ẹ̀ rí i pé ńgbò bá yá wọn tún máa lé gbogbo wọn kúrò ńbẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ok, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Gumi. Gumi ní ayé. Ok, ká má tẹ̀ tí sọ̀rọ̀ Gumi. Gumi ọ̀hún náà la máa fi parí ọ̀rọ̀. Kí ni mission? Gbogbo wa la gbọ́ náà, kì í ṣe news mọ́. Tán sọ pé ìdí tí àwọn fi gbé Buhari wá láti lè wá jà fún wọn ni ìdí tí Fúlàní fi sowọ́pọ̀. They brought, wọ́n gbé Buhari wá láti wá gbà revenge fún wọn ni, láti lè jẹ́ kí wọ́n rí opportunity. Má bá mi comment, máa ṣe ẹ̀. Tó bá ti gbọ́ ètò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó o ti fi ránṣẹ́ sẹ́lòmíì, ò fẹ́ jẹ́ kí ilẹ̀ ọmọ Yorùbá ó parẹ́ nìyẹn. It's not by orí pé mi ò kì í ṣe àdúrà ní wàá gbà lára. I'm a prophet, but I'm not praying this morning, but ara vision tí Ọlọ́run fi wọ̀n mí ni mò ń sọ fún yín. Má jẹ́ kí nígbà tán náà wọ́n gbé wá fún mission tiwọn láti lè wá da ilẹ̀ Yorùbá rú, láti wá pa wọ́n lẹ́nu mọ́ àtàwọn tán fìyà jẹ Fúlàní. He went, ó dẹ̀ wá lóòótọ́, ó dẹ̀ achieve mission ẹ̀. Ẹ mọ iye ọmọ Yorùbá tó sọnù, ẹ mọ iye ọmọ Yorùbá tán bẹ́ lápá, ẹ mọ ẹni tán bẹ́ lórí. They wasting us on Buhari regime. Kò má jẹ́ ká gbọ́kàn ò síbẹ̀ o. Let the DSS nísìnyí wọ́n ti ń dábàá ti sọ̀rọ̀ Yorùbá, they will brought your page down. Ká kúkú gbé wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Má bá mi tẹ́ love and like. Tó bá dẹ̀ jẹ́ pé arrest ni pẹ̀lú tí mò ń sọ yìí, let them come. It's not by embarrass. When Buhari is alive, àmọ́ ṣé wọ́n pa àgùdán àbí àdògán? Wọ́n pa fá nìbàdàn, wọ́n pa Abóyèdé. Even my relative in Ọ̀ṣun, Fúlàní pa. In Ọ̀rẹ́ road, kì í ṣe gbogbo ẹnu lèèyàn máa fi ń sọ̀rọ̀ tán. In Ọ̀rẹ́ road, àdúró bí akin nígbà náà, ṣùgbọ́n ṣèbá àpá Fúlàní sandalele ó kán, ó kán pátápátá ní ibi tá ti bá wa drag. Daddy, mummy, kì í ṣe gbogbo ẹ̀ lèèyàn máa sọ pé kíní kan kíní kan. Ojú àpálẹ́lẹ̀ tí ẹsẹ̀ mi wà nílẹ̀, ìbọn ló wọlé síbẹ̀. Àpá wà lẹ́sẹ̀ mi bíbá lélẹ̀, ojúbọn lélẹ̀, ojúbọn lélẹ̀. Ọ̀rẹ́ náà ti yọ ẹ̀ta ẹ̀ kúrò nínú ẹ̀. Then let's say the reality. Tó o bá sòótọ́, wàá kú. Tó o bá parọ́, wàá wà. Ọ̀pọ̀ ndí ò tá ń jẹ́ àǹgbà náà, ṣèbí DSS náà padà fẹ́ wá gbé mi. Ẹ ti gbàgbé, ẹ lọ wo àwọn page mi, ẹ lọ sí page mi kẹ́ lọ wò. But nobody nígbà yẹn kò yé yín. Ṣùgbọ́n lónìí, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, wọ́n kàrí Israeli pẹ̀lú mínísítà òkèèrè tájọ kọwọ́ bọ contract kan náà pé kí security wọn wá assist Nàìjíríà lórí àwọn ọ̀rọ̀ ajínigbé, ajínipa, ajínigbé sọ ní dowó. Please, yori, don't mind that. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ bandits nínú orí social media, let me tell you the fact today. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bandits bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, immediately you write their name, maybe Hausa name or Gumi and those, bí mo ṣe kọrúkọ Gumi, wọ́n ti ní monitor débi pé immediately they wrote Gumi name àbí àwọn kankan bẹ́ẹ̀, notification wọn máa lọ gbé fún wọn, máa rí.
They will start to monitor you. Wọ́n lè lọ, wọ́n á lò lọ force, àwọn fake force. Wọ́n á dẹ̀ wọṣọ bíi sójà, wọ́n á dẹ̀ wá gbé yẹ. They will behave as DSS torí pé wọn kì í wọ uniform náà. And they have a backup. They have backup in that hub there. Tó jẹ́ pé lóòótọ́ DSS ni wọ́n, lóòótọ́ sójà ni wọ́n, lóòótọ́ lọ́pọ̀lọpàá ni wọ́n. And when they came, they will bring the ID card. Tèmi Nàìjíríà náà ti ń tẹ̀. And they will arrest you. They will go and waste you. Wọ́n lè ní kán ní ká wá gbé ẹ wá láti Ìlọrin. Wọ́n dẹ̀ ní ká wá gbé ẹ wá láti Abuja. Before you get there, they will take you there, right? Nígbà tó bá débẹ̀, they will now hand over you to original DSS. They will go and lock you. Ọ̀gá wọn ló bá wọn máa fìyà jẹ. Mummy, share this program to anybody. Lórí yẹn, Yorùbá, nígbà tí àwọn bàbá bàbá wa wọ̀nyí, ó yẹ kẹ́ ẹ bá okay, go ahead with it. Kí ló fa wàhálà? Okay, Gumi orí wọn pé wọ́n make a contract pé kí Israel wá kó wá support Nigeria. Tí Israel bá máa support Nigeria, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Let me shock you today. I'm a pastor, I'm an evangelist, I'm a missionary. Israel yẹn mo ti lọ bẹ̀. Tí tá a bá sọ pé à ń lọ sí ilẹ̀ mímọ́, ṣé Israel là ń lọ àbí Jerusalem àti agbègbè ẹ̀? Jẹ́ kí n sọ fún yín lẹ́nu, Israel is not a Christian o. It's not a Christian land o. Even that Israel tẹ̀yìn sọ yẹn, nígbà kan téèyàn bá lọ sí Israel, hallelujah, téèyàn bá lọ sí Israel, even tó ń lọ sí ibi tán gbárí àbí ibi tán sí Jésù sí Gọ́ńtọ́tà àbí Gọ́ngọ́tà àbí kinní kan, a máa gba Gaza lọ. And when we get to the place, àwọn Muslim náà máa gbowó lọ́wọ́ wa ká tó kọjá sí burial ground ibi tí Jésù wà. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àwọn tó ń ta nǹkan bẹ̀, they are not Muslim. Israel, àwọn Israel, abọ̀rìṣà ni wọ́n. Wọn ò nẹ́sìn, wọn ò nẹ́sìn, wọn ò ní ẹ̀sìn rárá. Okay, tán bá dẹ̀ wá sọ pé they are professional, they can trade, wọ́n fẹ́ pa gbogbo àwọn terrorists wèrè dànù. Kí ló wá mú ẹ̀yin mùsùlùmí tẹ́ wá fly up? Why do you fly up? Since when they have started killing a Christian, how many times a Christian come out and be jubilee and be making rally? Ẹja ànígbà. Kí ló dé tẹ́ ń support ibi náà, ẹ̀yin ọmọ Yorùbá? I look at many people in Ibadan. They now say that they are rally themselves. They are rally their future. Ẹ àwọn Israeli, wọ́n máa pa àwọn àfáà ni. Wọ́n máa pa. Ṣé is that a good thing? Kéèyàn sọ pé bísímìláì kó dẹ̀ dú èèyàn. Ṣé ẹ̀sìn nìyẹn? Let's say the reality. Èèyàn bẹ̀sìn mi jẹ́. Ok, kó wá múyàn, kó máa dúyàn, kó sọ pé orúkọ Jésù. Ṣe máa ń rí lórí social media lẹ́ni bá ṣe mọ́ àwọn pásítọ̀ tá ń fìyàn bẹ́ orí èèyàn, tẹ́yìn sọ pé kinní kan tẹ́yìn rùn wọ́n lọ sẹ́wọ̀n. Àbí òkè èèyàn dẹ̀ gbébọn dání, àlá àlá àlá, ó lẹ́yìn pàpàpàpà. Ṣe bó yẹ kẹ́ ẹ̀ dìde fúnra yín, kẹ́ ẹ̀ jà fẹ́sìn yín pé ẹ má bẹ̀sìn wa jẹ́. Tẹ́ ẹ bá ti bẹ̀dẹ̀ jẹ́, ẹ bẹ̀dẹ̀ jẹ́. Ṣe bójú yín gbogbo yín ẹ ṣe rally nígbà náà, Saudi Arabia tẹ́ ń lọ àbí ibo lẹ́ ń lọ náà, ṣe máa ń lé Gumi padà. Ṣó yẹ ká léèyàn padà lọ́nà ọ̀nà ẹ̀sìn tá à ń sìn ní tó bá jẹ́ pé ènìyàn gidi ni? Wọ́n restitute díẹ̀ padà sí country wa Nàìjíríà, wọ́n lé Gumi padà. Ókè, kí ló dé tán lé Gumi padà? Let's say the reality. Gumi kan náà ló wá rise up sí federal government nísìnyí pé ẹ ó fẹ́ jẹ́ kí wọ́n máa pa àwọn àáfàá ńláńlá. Ok, ṣé àáfàá ńláńlá ń sìn dáa? Ṣé wọ́n jẹ́ terrorist? Ẹ wá wo shock tí ó wá wà lórí ẹ̀.
Shock tó wà lórí ẹ̀ ni pé àwọn Middle Belt tẹ́ ń padànù, tẹ́ fẹ́ gbalẹ̀ wọn, àwọn náà wá ráì sọ pé irọ́ ni o, ìjọba Tinubu tẹ̀síwájú. Ẹ sà, agreement is an agreement. Ẹ̀yin ọba, ẹ dìde o. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ sọ pé èmi ju ẹ lọ, ẹ kìíní kan nọ́mbà 16 kìíní kan, ẹ fi sọ lẹ́nu sílẹ̀. Ìtàn dà sí yín lágbájá nìyẹn. Tí ò bá jẹ́ pé ojú tì, ẹ má bínú. Àwọn Bíbélì sọ pé sòótọ́ kó kú dájú kó pa kó wà láàyè. Sunday Igboho lọ kí Aláàfin Ọ̀yọ́, ẹni kan má tan kámẹ́rà because of what? But ẹ̀yin lè jáde síta lórí fídíò, ẹ lè gbé proof jáde tí èyí tí aga olórí ẹrú, ìyá olórí ẹrú tó fi yín tẹ ẹrú tó sọ pé òun ló sọ yín dọ̀bà olórí ọba, ẹ lè lọ gbé court àti assignment tó sign, ẹ lè sign yẹn sórí social media. But when Sunday Igboho tó sọ pé kóun kẹ́ ẹ support òun, kóun bá wa ká lè gbá àwọn wèrè kúrò lẹ́wà, ẹnì kan má tan kámẹ́rà o. Ṣé gbogbo ayé mọ̀ bọ́yọ́ wà lẹ́yìn ẹ dẹ̀ pé ra yín lórí ọba? That means you have a mission. Let's say the reality. Àwọn Ọ̀yọ́, ẹ má bínú, ọ̀rọ̀ mi mo mà kó má dá wàhálà lẹ̀. It's not by wàhálà. Ẹ jẹ́ ká sọ òtítọ́. Tá a bá sọ òtítọ́, a máa kú. Bá a sọ òtítọ́, a máa kú. Èèyàn wá sí ọ̀dọ̀ yín, ẹnì kan má tan kámẹ́rà. Okay, they obey you. Èèyàn tún kíra ẹ, ẹ lọ rán Olúgbọ́n, ẹni ó ti ṣẹ̀yìn, ẹni ó sọ pé ẹ ládé. Ẹ sà, ṣé iṣẹ́ orílẹ̀ bí fìlà lẹ́ ń dé? Kò sí ọba ṣe gbádé wá látọ̀run ni. Èèyàn àdé ọ̀hún náà tẹ̀ ń dé iná, èèyàn ló ń mú. Ṣèbí fìlà ní gbogbo ẹ̀. Kí ló ń jáde? Adérọ́pò. Ẹ wo èyí tó wà lókè, ẹ gbọ́ sà, èyí tó wà lókè tó yẹ pé ẹ máa fọwọ́ di adé yẹn mú báyìí, tẹ́ máa sáré kàbàkàbà, òun ló wà nílẹ̀ tá à ń sọ lọ́wọ́ yìí. Ẹ̀yin ọba, ẹ pòǹpọ̀, ẹ tètè lọ bá Tinubu, ọmọ olódòdẹ, ẹ lọ sọ̀rọ̀ fún níbi tó ti ń gbọ́. Ẹ gbàgbé pé ebi ń pa wá o. Ìgbà tí ìlú bá wọ́n ní adìyẹ bà lókun ara òrókun ara òrá adìyẹ sórí ìta tó ń gbé bọ̀ yìí, èèyàn kan ò lè dájà o, because Sunday nìkan kàṣẹ ti sọ pé ó máa sọ pé òun fẹ́ fèsì wọn ni. Ṣé nígbà tán bá ń fèsì lóńdó, tán fèsì l'Àbújá, tán fèsì ní Ìdànrè, tán fèsì ní àá, mo ti ń tẹnu mọ́, ilẹ̀ Yorùbá ò ní di battlefield. Ilẹ̀ Yorùbá ò ní di battlefield. When they want to perish, ibi tán ti fẹ́ ṣe battlefield yẹn, wọ́n fi wọ̀n mí lójú ìran, nínú ìran, ibi tí battlefield yẹn ti máa ṣẹlẹ̀, ìlú Ìbàdàn ni o. Ẹ lọ́kọ́lẹ̀. The first thing tá fẹ́ kọ́kọ́ destroy òun ni Cocoa House tó ti gbó tán tẹ́ ẹ̀yà sí yẹn. Wọ́n ibẹ̀ ni bọ́ǹbù ti fẹ́ kọ́kọ́ dún. Even tí àwọn bomb protector, àbí kí lẹ̀ ń pè wọ́n, detector, àwọn bomb detector kan, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé tí n bá ti jáde, tí n bá wá sọ̀rọ̀ kan, if I tí ò bá ní ṣẹlẹ̀, I won't come out and come and say it. Àfi kí àwọn bomb protector, mo sọ nígbà yẹn tí wọ́n sọ pé kinní kan ló dún ní àdúgbò àwọn Mákindé lọ́hùn nìbàdàn, tí àwọn bomb detector kan lọ sí Cocoa House, surrounding all those places, kan lọ bẹ̀rẹ̀ sí check ibẹ̀. Tí wọn ò bá ti lọ máa rí bọ́ǹbù mọ́lẹ̀ síbẹ̀. Mo sọ̀rọ̀ kan gbà kan, kan kọ lẹ́tà sí mi pé báwo mo ṣe máa rí gbogbo information. Ṣé èmi náà wà among of them? Mo kà rẹ́rìn gbà yẹn. I went there. Mo kà rẹ́rìn ni. Mo ní ìtẹ́ ìbéèrè lọ́wọ́ mi, ṣé ojú mi jẹ́ ojú terrorist ni? But I will tell you the reality. Ọlọ́run tèmi ò kì í mú fake. Àwa ò ṣe àwọn wòlíì tán máa sọ, tán máa parọ́ kiri orí social media, tán tó máa padà wá sọ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi ò lójú ìran bàìbà ojú kan táwa ní Ọlọ́run fún wọn mí, mo ní èyí tí mo fi ń yà fún mọ́tò. Ṣùgbọ́n mo sọ òtítọ́.
Bá mi share program yìí to anybody. Ẹ kíyèsí Gumi. Ẹ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé rí ntí ẹ̀yin ẹ̀sìn Mùsùlùmí, ẹ má sọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má sọ di ìjà ẹ̀sìn o. Ẹ má sọ di ìjà ẹ̀sìn o. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ gbàgbé gbogbo èébú tán bú yín lọ́wọ́. Please, let's say the reality. Let's come out and rally with them. Because ẹ̀yin churches nísìnyí, bọ́ǹbù á bẹ̀rẹ̀ sí í dún láti ọ̀dọ̀ gbogbo ẹnu fi sọ. The Gumi are planning even against ilẹ̀ Yorùbá this time around. They will dress as a Christian, they will enter the church, come and place bomb on the church. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa yí ẹ̀wọ̀n yìí. Tó jẹ́ pé ẹ̀yin ọba ṣì ń jà sí ìwọ náà ń wo àwọn ọba tá ń jà lórí social media. Ẹ jẹ́ fún àwọn ọba lẹ̀ tí wọ́n mọ̀ máa ń tán ṣe. Ìwọ̀n tán ìjà tán deceive ara yín. They are frustrate you. Àwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ máa forward frustrated títí wọ́n máa fi ṣe election. And election is not the problem of us. The election cannot solve the problem is tó wà lẹ́yìn, and it cannot put more. Just the àwọn tán nífẹ̀ẹ́ ara wọn tán kówó jẹ náà kà ná wọn yẹn náà ṣe yẹn, let them leave them. But the most important thing, tẹ́ ẹ dẹ̀ fẹ́ jẹ́ ká wà unique, tẹ́ ẹ dẹ̀ sọ pé ká má pín Nàìjíríà, tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ lè ṣe ẹ lè múná no about iná dúró kọ́ lélẹ́yìí o. Safety first, security first. Samuel, security what? Security first. Mo rí ìran o, ìlú Ìbàdàn, kódà tẹ́ ẹ bá mú oṣù kẹsàn-án sí ìkẹwàá tán, tẹ́ ẹ bá tètè wá nǹkan ṣe sí tí kí security lọ tight, ah, òyìn tó máa kú máa pọ̀ o. Mo máa sọ, Ọlọ́run rán mi. Irú Mákindé nísìn, ẹjọ́ Mákindé gan, ẹ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ní kó wá sí ìlú Ìbàdàn káwọn bẹ̀rẹ̀ àwọn bomb protector, anything tán bá lè fi protect bọ́ǹbù tí ò ní pa èèyàn rẹpẹtẹ. They want to come and place bomb at Ìbàdàn. Mo rí ìran yẹn ní òru yìí. Ah, no, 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 no. Ọ̀rọ̀ ìbànújẹ́ ò ṣe é máa sọ síta, ṣùgbọ́n kí ó má bàa di ìbànújẹ́, èmi kì í sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ kọ́lọ́run má sọ bẹ́ẹ̀. Mo Bíbélì sọ wípé ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń wí. Ẹ pé Bọ́lá Ahmed, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ gan, kó go fara, kó kílẹ̀ ń fà, torí pé wọ́n ní Ísírẹ́lì ó fẹ́ wá gba, ó fẹ́ wá bá yín dá sí ọ̀rọ̀ Boko Haram. Gumi náà bá fò síta. Ó ti tó bí ọjọ́ bíi méjì bíi mẹ́ta ń sìn, ọ̀rọ̀ yẹn wà lẹ́ o. Àwọn ìjọba, who is Gumi? That is first question to ask anybody. That is first question tí mo fẹ́ béèrè lọ́wọ́ federal government. Who is Gumi? Bí ẹ lè gbé Gumi kẹ́ ẹ interrogate ẹ̀. Nǹkan tí mo expect Tinubu nìyẹn pé tó bá ti kọ́kọ́ dé orí oyè gbàrà kó dé arrest Gumi. Okay, kí lẹ gbé Nnamdi Kanu fún? Ẹ̀sùn wo ló ń jẹ́? Gumi ló ń gbowó lọ́wọ́ federal government tó ń lọ ń gbé fún àwọn bandits. Gumi ló sọ fún wa wípé àwọn bandits ajàjàgbara ni wọ́n. He tell us about them, he know them. Since then, ṣé terrorist ti tán? Sójà kan jáde ní last time. Ọgbọ́n tẹ́ ẹ máa fi pa sójà yẹn lẹ̀ ń wá káàkiri tó sọ nípa nǹkan tẹ́ ẹ ṣe. Custom kan jáde nígbà náà, ó sọ nǹkan kan nípa wọn pé ẹ̀ ń képo wa, ẹ̀ ń kó gbogbo nǹkan wa. Ẹ jọ̀ọ́, ẹ mélòó lẹ gbọ́ pé Boko Haram àbí àwọn ràrítàdá àbí àti jákujàku ní ìtàn dẹ́dẹ̀ answer they are safe? Ìjọ wo lẹ tún gbọ́ pé wọ́n exist ní Burkina Faso anymore? The man are wasting all of them. Ètò lè kó wọn dà sínú oko kó máa ṣiṣẹ́.
Ṣé Nàìjíríà wa àwa lè àlè agbára tó bẹ́ẹ̀? Òkè àwa tó lọ bá Israeli, ṣé Gumi á dẹ̀ tó máa dẹ́rù bá Tinubu? Because of election to 2027, ẹ fò 2026, ẹ rántí 2026 mọ́, ẹ fò sí 2027. Ìyẹn kọ́ ló kàn. Tá a bá pa wá tán ní before 2027, tá a fi 2026 demolish ilẹ̀ Yorùbá, ẹ sà, who want to vote you? Ṣèyí, I'm acting o. You are the one that acting because ẹ̀yin ẹni monitor sórí gbogbo YouTube káàkiri. Ṣèyí is the only PA bàbá ẹ̀. John, please, I'm not insult you. It's not about insult, but I want this. Ẹ bá mi cut bí báyìí. Kò yẹ kí kó dérí kó dórí tiyín kí àkàrà kó dégun. Work hard. Tó bá yẹ pé lóòótọ́ ló ń ṣiṣẹ́, ilẹ̀ Yorùbá is most important o. Ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn. Is first our king ní bàbá yín lọ bá káàkiri o. Òun náà ló dẹ̀ tó ń lò ń sìn náà. But today, ẹ lè máa fọwọ́ ṣe lókè òkun o. I want everybody this morning. Are you with me now? I want everybody. Kẹ́ ẹ gbọ́n tí mò ń sọ yìí. Kò yẹ kí ilẹ̀ Yorùbá ó di yẹ̀pẹ̀. I didn't have a time a lot o. Máa tó máa lọ láìpẹ́ yìí. Hallelujah. Ṣùgbọ́n mo sì máa ń bọ̀ wá ṣe program yẹn pé kí ni ohun tí a rí tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá, ẹ̀wọ̀n bá ń jà, àwọn ọba ń ṣe gbá, àwọn ọba bá ń ṣe kòkó bàbá àṣàsùn, òun là ń bá káàkiri. Ṣùgbọ́n èyí tó ń jó wa lábẹ́ aṣọ, we didn't say it. Àwọn ọba wọ̀nyí wọ́n mọ bí wọn ò sowọ́pọ̀ pé okay, lè jẹ́ ká dì pàpà ká lọ bá gbogbo àwọn tán lé àwọn ẹbí wa. Àwọn ẹbí wa yìí náà, àbí Yorùbá kọ́ náà sọ ni pé tán pariwo lójoojúmọ́, ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti lé wa kúrò lábúlé wa o, ṣé ẹ gbọ́ ni? Gumi, mo fẹ́ kí gbogbo wa ká lajú. Wèrè tán pè ní Gumi, ó mà ní fún àjẹ́ndà sílẹ̀ Yorùbá gidi gan mọ́ ni. Ó ní ibi sí ilẹ̀ Yorùbá totally. Mo dẹ̀ ń bá wa sọ láàárọ̀ yìí, tó bá wù wá ká gbọ́, but àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá dẹnu ẹ̀ á ṣe kí ni, àdòdìndì. Èmi ti ń sọ tèmi sílẹ̀, ẹ bá mi ṣe ẹ̀ fún àwọn èèyàn tó bá lè ṣe ẹ̀ ibi gbogbo inú gúrùpù gbogbo tẹ́ ẹ bá mọ̀, ẹ send ẹ̀ síbẹ̀, torí pé ó ń bọ̀, ó ń bọ̀. Yorùbá ní àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká tètè ya gbárùkù tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ibikíbi tá a bá mọ̀ pé àwọn ọ̀rọ̀ yìí ó lè ní ṣe pẹ̀lú ayé wa, ó lè ní ṣe pẹ̀lú àwọn ìran wa. Ìran wa, I believe our ìran lórí àwọn ẹbí wa, òun ló jẹ́ most important thing to me in life. Ẹ jẹ́ ká fi pé ọba kan lójú ọba kan, ẹ jẹ́ ká fi lẹ̀. Ó mọ̀ pé Sunday ọmọ Adéyẹmọ dídé tó dé yẹn, wọ́n ní evil planning lórí Sunday, but bí èrò ṣe pọ̀ lẹ́yìn ẹ̀ tó kò lè jẹ́ kí ọkàn wọn pé àwa lè ṣe bí sí. Ṣùgbọ́n ìjẹ́ èsì tí mò ń béèrè lọ́wọ́ wa, tẹ́lọ́rìsì, ẹ máa gbọ́ dáadáa o. Àgbé májẹ̀mú burúkú lé orí, àgbé májẹ̀mú burúkú lórí, kí ni wọ́n ń pè é, lórí Gumi o. Ṣùgbọ́n tẹ́lọ́rìsì la gbé lórí Sunday. A block account ẹ̀, wọn ò jẹ́ kó ṣiṣẹ́.
Gumi tó dẹ̀ ń gba owó lọ́wọ́ bandits tó tún dìde sí i, tó ní ẹ wọ́n fẹ́ gbéṣẹ́ fún Israeli kí ìjọba Nàìjíríà kó má ṣe o, kí lágbájá má ṣe o. Ṣé ká máa pa wá nílẹ̀ Yorùbá ká máa wòran ni? Ká lọ stop àwọn kìíní o. What is your business with that? Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn. Ẹni tó ní ká stop nǹkan kan, jọ̀ọ́ mo béèrè lọ́wọ́ gbogbo wa. Ẹ jẹ́ ká kí iye wa kó ṣí. Ẹ jẹ́ ká pariwo síta fún ààrẹ Bọ́lá Ahmed. Ṣèbọ́ wọn wá ní ẹ bá sọ̀rọ̀ níbi tó yẹ kó ti ń gbọ́. Ìwọ Aláàfin fìjálẹ̀, ìwọ Ọọ̀ni of Ifẹ̀ ẹ fìjálẹ̀. Èmi mo jù ẹ wọ́ lójú mi yẹn, ẹ fi sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe kínní, ẹ jẹ́ ká gbóko àṣeyọrí lọ. Tá a bá ń sọ pé ogun òkó ní Olúgbọ́n, ogun òkárẹ̀sà, ogun òkó lẹ̀ kíní kan bàbá rẹ̀ gún, ẹ fi yẹn lẹ́ o. Ogun akóbitibiti. That is the only thing tí mo tún máa repeat kí n tó máa lọ ni pé please and please, ẹ jẹ́ kí ká jẹ́ ojúlàlá kan fi ń ṣọ́rẹ́. As from today bí mo ṣe ń sọ̀rọ̀ yìí títí wọnú oṣù kẹwàá, gbogbo churches o, ìwọ tó ń lọ church o, ìwọ tó ń lọ sí mosque o nílẹ̀ Yorùbá, ẹ fi ojú ṣọ́ orí o. Gbogbo ẹ̀yin tẹ́ ibi tẹ́ máa ń lọ, tẹ́ máa ń pọ̀, tẹ́ máa ń lọ lé jímọ̀, tẹ́ máa ń ṣe jímọ̀ ní mọ́ṣáláṣí tó jẹ́ pé mọ́ṣáláṣí yẹn máa ń pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ kíyèsára. Àkọ́kọ́ nìyẹn. Nìbàdàn, gbogbo ẹni tó bá ń gbé Ìbàdàn pátá, ọjà ni o, everywhere ni o, ẹ jọ̀ọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń ta ọjà, ẹ má kówó yín sínú ọjà mọ́, ẹ máa lọ tọ́jú owó yín pamọ́, because ìran tí mo rí ni pé Cocoa Board yẹn ọ̀sọ̀ di yẹ̀pẹ̀. Cocoa House àbí Cocoa House, ibẹ̀ ní bọ́ǹbù yẹn ti dún. Bó dẹ̀ ṣe dún, ó pa ọ̀pọ̀ èèyàn gan-an ni o. Bá dẹ̀ rí ìran báyìí tí ń bá wá sọ síta, ètò lágbára púpọ̀ ni. Èmi wòlíì ọmọọba ni mò ń sọ̀rọ̀. Ẹ lọ verify tí n bá lè jáde wá tí mo lè wá sọ fún yín pé mo rí ìran báyìí. Mi kì í fẹ́ jáde anyhow, ṣùgbọ́n eléyìí Ọlọ́run fi hàn mí ni lóru èní mọ́jú pé àwọn bandits yẹn, they didn't come and face us directly. Bọ́ǹbù náà gbìn kiri. Ẹ wo ètò ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ ńgbà yẹn tá à ń sọ, tá a pariwo pariwo pariwo. Mo sọ ń gbẹ Akérédolú kan fẹ́ ṣẹlẹ̀ lóńdó, ìkan fẹ́ ṣẹlẹ̀ lóńdó. Ọlọ́run ní àgbà tó ṣẹlẹ̀, ìlú tí èdò ti padà ṣẹlẹ̀. Ìgbà tọ́lọ́run tó lọ sí pé Ọlọ́run ní o máa kú lọ ṣe nǹkan báyìí, Akérédolú, Ọlọ́run ló máa kú. Kò dáhùn. Ìgbà tí ó ṣẹ̀ wá bọ́ sórí ló ṣe ń pè mí. Ìgbà tó bọ́ sórí ní gbogbo ayé ṣe ń sọ pé kí ló fẹ́ ṣe, mo ní mo ti sọ agídí ni. Ẹ má jẹ́ kí agídí ọkàn eléyìí ó tún ṣẹlẹ̀. Ẹ wo bí fún nǹkan ẹ jẹ́ kí n sọ àṣírí yẹn délẹ̀ tán fún yín láàárọ̀ yìí. Ìtàn máa parọ́ mọ́ pé ó ṣẹlẹ̀ lélẹ́yìí. Wọ́n á ní PDP meeting tán gbé bọ̀ ní Ìbàdàn. Wọ́n á ní torí wọ́n lè sọ pé torí ẹ̀ ní bandits tó ṣe wá yin bọ́ǹbù. Wọ́n lè ní àwọn APC member náà fẹ́ da àṣírí wọn rú, wọ́n fẹ́ fi yin bọ́ǹbù sí Ìbàdàn. Rárá o, rárá o, rárá o, kò ṣẹ̀yìn Gumi o. Tó fẹ́ ṣẹlẹ̀ àtẹ̀yìn tẹ̀ ń ṣe rally káàkiri, tẹ̀ pera yín ní ẹlẹ́sìn mùsùlùmí, èmi ò bá mọ́ ní mùsùlùmí wí o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pera yín ní Muslim kinní kan society kinní kan, tẹ́ ń ṣe rally káàkiri pé kí ìjọba Nàìjíríà má gbà kọ́ ọmọ Ísírẹ́lì kó wá bá wa jà nínú ẹ̀, kó má wá support Nàìjíríà kékeré pé ó máa máa pa àwọn bíbí gàfà dànù. Ẹ ṣé àwọn àfáà yẹn tán fẹ́ wá padà nù yẹn, ṣé àwọn wà àwọn náà lọ́wọ́lọ́wọ́ ajínigbé ní bandits ni? Ẹ jẹ́ ká jọ wò gbogbo ẹ̀yin presenter, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ orí Facebook and YouTube, mo ti fọ̀rọ̀ lẹ̀ fún everybody o. Ọlọ́run ti rán mi sí gbogbo yín sí o.
Ẹ fi Ọọ̀ni àti Olúgbọ́n àti Àrẹ̀sà àti Ọọ̀ni of Ifẹ̀, ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ jẹ́ ká jà fún àwọn ẹbí wa o. Pàápàá jùlọ ẹni tẹ́ wà ní diaspora, ọ̀rọ̀ tí yín máa tún rìn ju tiwa lọ. Ẹ pín ọ̀rọ̀ yìí fúnra yín pé ojú ni alákàn fi ń ṣọ́rí. Èmi wòlíì Ọmọọba Abíọ́dún, I have things to do. Mo ti sọ pé mi ì fẹ́ máa wá sọ ọ̀rọ̀ kan tí ò bá ti ní kìmílẹ̀. Ẹ rí pé ìgbà tí mo wọ̀, many people are asking me, ẹ wá sọ̀rọ̀ nípa àwọn ọba. Mo ní kí ló kàn mí, ṣé ó jọba Dáfídì ní àbójọba Sólómọ́nì? Ẹ fi wọ́n lẹ̀ kán máa jà, tẹ̀bí iye wọn ni òṣì. Tí iye wọn bá ṣe, ẹnìkan ò lè sọ pé èèyàn kan jù mí lọ. Ó jọba láàárín, ó jọba níjẹta, ìtẹ́ tó bá láyé, ìtẹ́ tẹ́ ẹ bá láyé fún ẹ̀yin méjèèjì, ìtẹ́ ayé lẹ bá, ìtẹ́ ọmọ ọdún mélòó nìyí kò ní tẹ́ fi jọba. Kò ta ló nínú yín, ta ló ti gbogbo oyè ọjọ́, gbogbo ọjọ́ orí yín àti orí ìtẹ́? Ṣé ọjọ́ orí yín tó ti Àwùjalẹ̀ tó jáde láyé lẹ́nu ọjọ́ mẹ́ta, ọjọ́ orí yín tẹ́ fi jọba? Ṣé ẹ̀ tí Àwùjalẹ̀ jọba lọ́mọ kékeré mọ̀ ni? Ṣé ó sọ̀rọ̀ dáadáa? Ṣé àrà ọmọ kékeré tó wà lórí oyè ìdí sí ni? Kílẹ̀ ń gbé, ṣé owó ló ń gùn yín ni àbí kíni? Àwọn aráàlú yìí ń kú dànù, ẹ fún wọn lóúnjẹ, ń pariwo èmi lọ́ba, ẹ̀yìn kíní kan ń pariwo óò tẹ́lẹ̀ wá ṣe competition. Ẹ rí pé rádaràda lẹ̀ ṣe. Ìjọ wo, ṣé ọba ò sí nílùú òyìnbó ni? Àbí ọdún mélòó, ìjọ wo lẹ gbọ́ pé ọba Dubai àbí ọba náṣà jẹ́mbẹ̀? Ó wà l'Abu Dhabi. Abu Dhabi nílùú wọn. Family kan ló ń jọba níbẹ̀. Ọba ló ń control wọn bíi gọ́bìn president. Saudi Arabia, ọba ló máa ń control wọn bẹ́ẹ̀. Ìjọ wo lẹ rí wọn kàn ṣe rádaràda? Ẹ jẹ́ sinmi ara yín, ẹ jẹ́ kẹ́ kóra yín dà. Èyí tí mò ń bá yín sọ lélẹ́yìí. Àwọn ọmọ ìlú náà, ẹ má bú Ọ̀yọ́ o, ẹ má bú Ifẹ̀ o, ẹ wá ń gba nǹkan bí ẹni gbagba ọtí. Ọba tí ò lè pàṣẹ fún ìyàwó mi pé kó má jẹun. Àbí tí n bá déwájú ẹ̀ tó ṣe ayé ìgbà kan ní ayé àtijọ́ lẹ máa sọ pé ẹgbẹ́sẹ̀ tí òkè mo wá lọ kí Aláàfin sìn, àwa ni òkè ìyàwó ẹ̀ ò tẹ̀lé ẹ lọlé. Ẹ ṣàdáni màá fi lé kúrò lórí oyè. Nǹkan kí màá ẹni kí màá ẹ lè pàṣẹ fún ìyàwó yín. Ìyàwó lé yín gan, ẹ máa bó ṣe ń ṣe bá jákujàku sí yín. Ẹ ń wà kàn á wí sí yẹn. Ètò tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ náà tẹ̀ ń jà fún. Ẹ ṣe obìnrin kókó kúrò nílé rẹ̀ kó lọ síbẹ̀ kan bẹ́ẹ̀. Ẹnì kò lè pàṣẹ fún pé kó má débì kan kó bá débẹ̀. Ó lè pàṣẹ fáráàlú. Ṣé túbú tún wà nínú ilé yín? Èsì kà ní túbú láyé àtijọ́. Èsì ọba nǹkan ẹja sí tí èní mínímínì mọ́. Àwọn local government chairman gan lágbára jù yín lọ. Èsì Tinubu, ààrẹ Bọ́lá nkílẹ̀ pé ex-president Ọbásanjọ́ kò ẹ dìde, ẹ jókòó. Kí ni kà á rí ṣe sí ní gbogbo ni? Kẹ́rì kí lẹ rí ṣe sí? Aláàfin Ọ̀yọ́ mà wà láyé ńgbà náà, kí ló rí ṣe sí? Tó bá tẹ̀ jẹ́ pé àwọn ọba kéékèèké náà ni, ṣé Aláàfin Ọ̀yọ́, Aláàfin ṣé kò ṣé wọn ò rí ńgbà náà? Kí náà rí sọ́sí? Àbí Ọọ̀ni of Ifẹ̀ ò rí ńgbà náà? Kí ló rí sọ́sí? Má yẹ̀yẹ́ àwọn ọba. That is olóṣèlú kan nìyẹn, ordinary former president is not, kì í ṣe president, kì í ṣe president tó wà lórí oyè ńgbà náà. Just former president ló pàṣẹ, ẹ dìde, ẹ jókòó. Ṣé ó wà lórí social media? Ok, ṣé Tinubu máa ma bọ̀ ń sìn tí Aláàfin Ọ̀yọ́ máa lóun fẹ́ jókòó? Ẹ sọ pé kẹ́ ẹ gbapò yín padà, kí kẹ́ ẹ sọ fún Tinubu kó dá agbára padà fún ilẹ̀ Yorùbá. Ẹ ń sọ nǹkan tó ní mí ní àwa lórí, àwa lẹ́sẹ̀, ẹ̀yìn lápá. Gbogbo ìlú yín tẹ̀dẹ̀ ń kó káàkiri ọ̀nà ẹ̀kọ́ tó kù. Ẹ wọ́n, ẹ jẹ́ ká sọ nǹkan mi. Àwa tí ń lọ ilé tiwa, tèmi ní ìkìlọ̀ ni mo mú wá láàárọ̀ yìí. I brought láti lè lọ sọ fún ara yín pé mò ń sọ ilé yìí o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Ọlọ́run dẹ̀ rán mi sí ilẹ̀ Yorùbá totally, bitterly pé ìlú Ìbàdàn, gbogbo ẹni tó bá ń gbé bẹ̀, ẹ lọ fi gbogbo ibi tó bá ti jẹ́ ibi tí ariwo wà, tẹ̀rọ ti pọ̀. Daddy, mummy, mo bẹ̀ ọ́. Má bá wọn péjọpọ̀ gbogbo láti sìn lọ ni mo sọ. Bọ́ǹbù á bẹ̀rẹ̀ sí kíni, á bẹ̀rẹ̀ sí ń dún. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀, ilẹ̀ Yorùbá fẹ́ mì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sán gìrì.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wo ohun tá a lè ṣe. Ẹ jẹ́ kí Tinubu kó bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. I say this, ẹ máa send ẹ̀ káàkiri o. Ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ láti ìlú Ọ̀yọ́. Kì í ṣe ẹ má nítorí àwọn ọ̀rọ̀ ọba láti Ìbàdàn. Ìbàdàn, ẹ jẹ́ ń dárúkọ Ìbàdàn. Èmi wòlíì bí ọdún ọmọ fún mi. Ẹ jọ̀ọ́, pàápàá jùlọ èyí tó jẹ́ Cocoa Board tí Awólọ́wọ̀ kọ́ yẹn, ẹ lọ inspect ibẹ̀ wò. Ẹ lọ wá, ẹ lọ sí àyíká gbogbo bẹ̀, ẹ lọ inspect ibẹ̀. Mo ń sọ nísìnyí, ẹ lọ inspect ibẹ̀, ẹ lọ inspect ibẹ̀. Ẹ̀wọ̀n bomb detector, kí bọ́ǹbù ó tó dún, kí bọ́ǹbù ó tó dún gbòòlà, ẹ lọ inspect ibẹ̀. Màá dẹ̀ ni mo sọ o. Bá tó sọ, á tún pẹ̀lú iye tèmi tó bá ṣẹlẹ̀, but kò í ṣe ìdùnnú. Ìṣẹ̀lẹ̀ yẹn ò kì í ṣe ìṣẹ̀lẹ̀ rere. A ò ní kúkú òjijì o. Ẹ̀gbọ́n gbà kan tí mo sọ, mo tún máa repeat it nígbà tó ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ fẹ́ ṣẹlẹ̀ nígbà yẹn, mo sọ fún wọn. Mo ní kán ṣọ́ra o, Abìjà ń bọ̀ lọ́jọ́ báyìí báyìí báyìí. Mo sọ̀rọ̀ yẹn nígbà yẹn. Mo fẹ́ gbéṣẹ́ f'Abìjà, ó wà lórí social media. Mi ì sá mi, èmi ni mo mọ bó ṣe threaten life mi tó, ṣùgbọ́n mo sọ jáde nígbà náà. Ṣé kò padà ṣẹlẹ̀? But ìyẹn ò ṣe ọ̀rọ̀ ìdùnnú. Ẹni tá a bá bá wí kó gbọ́, èyí tí ò bá ti gbọ́, wàhálà ti ènìyàn. I'm not asking pé ẹ lọ dáwó, àní kẹ́ lọ pé wúrẹ́, ṣùgbọ́n ojú làlá kan fi ń ṣọ́rí o. Gbogbo ẹ̀yin pásítọ̀, wòlíì, àwọn tẹ́ ní ṣọ́ọ̀ṣì gàǹdìgàǹdì, ẹ lọ gba bomb, ẹ lọ fowó ara yín gba bomb detector. Ẹ jẹ́ káwọn èèyàn máa ṣáàjì àwọn èèyàn kan tó wọnú ṣọ́ọ̀ṣì. Bọ́ǹbù ń bọ̀ nílẹ̀ Yorùbá anytime from now, anytime. Láti bí mo ṣe bá wa sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣọ́ ara wa o. A ò ní kúkú òjijì o. A ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Bandits ò ní pa wá ní ìpọ́nná fanṣu o. God bless you. Orúkọ mi ò yí padà. Wòlíì Ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́ láti orí òkè Aláṣeyọrí Great Chapel Prayer Ministry. Lórúkọ Jésù, Olúwa yóò darapọ̀ mọ́ yín. Bí ẹ ti ń lọ láàárọ̀ yìí, Olúwa kó bùkún fún yín, kí Olúwa kó pa àlọ àti àbọ̀ yín mọ́ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Jésù Kristi Olúwa wa. Ṣàmín o, àmín, àmín, àmín. Lọ sọ fún ènìyàn méje pé bàbá aláṣeyọrí sọ wípé ẹ lọ ṣàṣeyọrí. Aláṣeyọrí ni mí, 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 aláṣeyọrí ni mí. Aláṣeyọrí ni gbogbo ibi tó bá dé látàárọ̀, wàá dẹ̀ ṣàṣeyọrí. God bless you. God bless you, ilẹ̀ Yorùbá. Bye for now.